Bá dọ̀rùn lónìí, mo fẹ́ kó o lọ rèé kógun jà wọ́n lókè ọba.
Ṣé ìkọ̀rí bàbá ńlá kú bàbá rẹ̀ ò sọ fún ọ wípé wọn kì í kógun já òkè mẹ́fù?
Àwọn tó wọ̀ tuntun tó ní tàbọ̀ báwo yóò jẹ iyán rẹ̀ níṣu.
Wọ́n ti fọwọ́ ògùn lélẹ̀, kábíyèsí ti wàjà.
Rí ẹ̀jẹ̀ lẹ́nu wọn.
Tó bá jẹ́ méjì lè fi jẹ́. Ẹyọ sọ kejì láhàámọ́.
Mo ṣe tó tí wọ́n fẹ̀mí mi lẹ̀ fún kẹ́mẹ̀fù. Lónìí ni wọ́n fi kú gbọ́dọ̀ pa ọba Adénígbà àtolórí ogun.
Wọn ìjọba ń dìlé wa. Iṣẹ́ ogun táwọn baba ńlá kù bàbá mi ń ṣe.
Ó lè torí yín bẹ̀rẹ̀ tá a fọ gbogbo rẹ̀ lójú, tẹni tí ó kú ó kú, tẹni tí ó kú ó kú.
Lónìí sọ́la.
Èmi mo rán ni sí ọ pé bọ́ ọ bá ń bọ̀ kó o ṣe níwọ nìkan ṣo. Kọlù olórí ogun ni ẹ ń bá yára nínú yín lògùn ó kù mo fi ọba ń pa.
Afárá ò sọ̀rọ̀ ni.